Tó Ọlọ́run Elédùmarè, ọba ògógó, ọba àjíkí, ọba àjíkẹ́, ọba Afẹ́nifẹ́re, ọba àjùwàpẹ́, agbẹnumọ́dẹ́yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀kún, ọba alógunlọ́lá ní ìlẹ́yẹ ọgbà tí gbára àdúgbò kò tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà, ìbà àwọn akọni obìnrin, àwọn akáṣọ lérí mọ́rẹ̀rù obìnrin bàm̀bàm̀ tán yanyan, ìbà yín o. Ìbà láàlú ògiri òkò, òbẹ́lẹ́kún sunkún kẹ́rù òbẹ́lẹ́kún, òbá dásọ̀rọ̀ tí ò tó dá sí ẹlẹ́kún sunkún láàárọ̀ ìṣẹ̀jẹ̀ onímísùnmí láàárọ̀ yẹn sùn fún agbára jíjẹ́ látọ̀ pa ìsùnmọ́ ṣe mí mọ̀ṣẹ̀lẹ̀ Yorùbá. Ọ̀tá wa ni wọ́n bá dojúkọ, ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n dojúkọ. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọyẹrẹ lápò kàtó da lápò rí bẹ́ẹ̀ kò ló bá júbà ilẹ̀, ilẹ̀ ó lanu. Ilẹ̀ mọ́jà ṣe ọtẹ̀, mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀, mọ́jà kẹ́gun ayé ogún alẹ́sẹ̀, mọ́jà jì sọ́fìn àwọn àgbàlagbà aṣọ ọ̀ka ènìyàn, mọ́jà jì sí o. Ẹni tá a ṣẹ̀tá bẹ̀ tí ò ní gbà, Elédùmarè abẹ́ ọ lónìí, mọ́jà bá rán ẹni bá dá nǹkan papọ̀. Gbé wa lékè elénìní, gbé wa lékè alárùká, gbé wa lékè amọ́niṣẹ́ni, afàìmọ́niṣẹ́ni, aṣẹ́nitọ́bánidárò, gbé wa lékè wọn. Má jẹ́ kọ́ta ní kápá lórí wa o, àti gbogbo àwọn olólùfẹ́ ètò yìí, má jẹ́ kọ́ta ní kápá lórí wọn. Àwọn náà jẹ́ ká máa borí nígbà gbogbo níbi gbogbo. Àdáwọ́lé wọn dákun jẹ́ kó yọrí sí rere, torí àwọn náà ń ṣàtìlẹ́yìn fẹ́tò àṣà àti ìṣèlú ilẹ̀ Yorùbá yìí. Gbogbo yín pátá, ẹ̀ní ráwọn owó, ẹ̀ní nàkàtàkẹ́ tó máa rí mi ná. Ibi alẹ́ ò ní pa yín, tàárọ̀ ò ní pa yín, tọ̀sán ò ní pa yín. Lágbára lọ́wọ́ Elédùmarè, ọba tó dá ayé òun ọ̀run. Gbogbo àfọkànsùn yín ní dáadáa yóò máa tó yín lọ́wọ́. A kí àwọn Kìrìsìtẹ́nì kú àyájọ́ ọdún, kí ni wọ́n máa ń pè náà, kí ni wọ́n máa ń pè Easter lédè Yorùbá náà? Ọdún àjíǹde, àyájọ́ ọdún àjíǹde. Èní ni Jésù jíǹde tí wọ́n lọ pàdé rẹ̀ ní Gálílì. Lágbára Ọlọ́run, gbogbo tẹ́ tẹ́wọ́ sí níwájú Jésù, Olúwa ó ṣe fún yín pẹ̀lú ìrọ̀rùn. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba tó dá ayé òun ọ̀run. Kí ló mú wa wá sórí ètò yìí láàárọ̀ yìí? Mo rí àwọn àrísà kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó kọ mí lóminú gan. Ẹ gba sọ̀rọ̀ nípa gba ráìsì kó dìbò tá a ṣe lọ. Ṣé ẹ mọ̀ pé kíní yẹn ṣe continue nínú system wa? Eléyìí tá à ń jẹ́ káwọn èèyàn máa mọ̀ wípé ó wà lára nǹkan tó mú akùdé bá ìrìn àjò orílẹ̀-èdè Nàìjíríà tí ò jẹ́ kó tẹ̀síwájú, kò jẹ́ kó tẹ̀síwájú. Dẹ̀yìn tẹ́ bá wo bóṣèlú ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá ẹ nílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ rí i pé akùdé ti ń bá ọ̀pọ̀lọpọ̀ ètò ìṣèjọba Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹnu ń kún púpọ̀. Gbogbo ayé tí wàá rí wípé gbogbo wàhálà ti ń ṣẹlẹ̀ pátá, ìjọba yẹn ní ń dá gbogbo wàhálà yẹn lẹ̀. Kì í ṣe pé a wá sórí ìkànnì ilé ní láti wá tako ìṣèjọba wọn, ṣùgbọ́n a kàn fẹ́ fáwọn kùdìẹ̀kudiẹ kan hàn yín kẹ́lẹ́ prepare. Reason tẹ́mi ṣe ń jà fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá nìyẹn, orílẹ̀-èdè òmìnira ilẹ̀ Yorùbá tí mo fi ń jà fún. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, tí mo fẹ́ kẹ́ lọ ní lọ́kàn yín òun ni òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kó jẹ yín lógún lọ́sàn-án, láàárọ̀, lọ́sàn-án àti lóru yín. Ẹ jẹ́ kó jẹ yín lógún. Màá fi àwọn kankan hàn nínú fídíò tó yẹ pé yóò jọ ẹ̀yin gan rí wípé níbo ni orílẹ̀-èdè yìí gan ń lọ. Ẹ rí ibi tí kùdìẹ̀kudiẹ pọ̀ lọ rẹpẹtẹ, kùdìẹ̀kudiẹ pọ̀ lọ rẹpẹtẹ. Ẹgbẹ́ ìṣèlú APC, wọ́n kó ráìsì wọ ṣọ́ọ̀ṣì, wọ́n kó ìrẹsì, wọ́n kó wọ ṣọ́ọ̀ṣì ní rẹpẹtẹ, ní ràbájì gan, ní rẹ̀gẹ̀dẹ̀ fẹ́yìn tí ń fi hàn yín sìn tẹ́yìn náà ó rí. Ẹ̀yin náà bá mi ká lọ.
Gbogbo ìgbà kọ́tọ̀ yẹn kọ́.
Forward. Ẹ rọra o, ẹ rọra o. Ẹ rọra. Oní dúdú lọ, tó bá yẹ pé dúdú náà ẹ fẹ́ jẹ́ máa gbẹgbẹ lórí ẹ, má jẹ́ gbé wá débi tó ṣe hàn. Let's go, let's go. Where are other people? Let's go. Since we have down now. Move, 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 move. Either you. How are you got
Drop it. Drop it. Drop it.
Ó ti sú o, ó ti sú o. Ó yẹ help wọn. Wọ́n tó bá tún lè kó.
Ẹ jọ̀ọ́, ẹ wo bí rẹ̀ ṣe ń flow nínú chọ́ọ̀chì, ẹ wo bí rẹ̀ ṣe tò, ẹ wo bó ṣe pọ́n pálí ní pálí ní pálí, wọ́n tó fàwòrán bàbá sí. Ẹnìkan wá ta wá lólobó, ó ní ó lè mọ̀ jẹ́ bàbá ló ṣe é, kó jẹ́ pé ẹnìkan tí ń fi kìnìún yẹn campaign fún bàbá ni àgbà, pé kì í ṣe bàbá ló ṣe, ẹnìkan ní fi ń campaign fún bàbá àgbà. Èmi gbà, ṣùgbọ́n wọ́n ti fa allegation kan wá lórílẹ̀‐èdè pé rice là ń gbà lọ́dọọdún tí ń fa wàhálà tá a ní. Ẹ wá mọ̀ wá gbọ́ àwọn tó explain bí rice ṣe jẹ́, comedy làwọn fi ṣe, ṣùgbọ́n ó wá ṣàlàyé kí ni ìtumọ̀ rice pínpín nínú ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe bàbá Bọ́lá Ahmed nìkan ní pín rice o, àwọn Àtíkù náà pín o tó bá kàn wọ́n, tàbóbì ìkànnù wọn ò pín rice. Bẹ́ẹ̀ náà ni àwọn tó ti ṣèjọba ṣáájú náà pín nígbà tí wọ́n. Mo rántí pé rice pínpín ní orílẹ̀-èdè yìí, tá a bá wògbà tó bẹ̀rẹ̀, a máa rí àsìkò Babangida. Ìgbà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa pín rice ní tí wọ́n máa pín lójúkorojú. IBB tí ó contest gàǹgbà yẹn ń pín rice kẹ́lẹ́ mọ̀ fóṣèlú káwọn èèyàn lè join party. Ẹ jẹ́ n fi hàn yín ìtumọ̀ rice pínpín every year, every election year. Ẹ̀wọ̀n tí máa bí.
Wow! You're even giving me gifts. I've never seen such thing. Individuals giving gifts to government official, government worker, knowing fully. I love this. I love this so much. Thank you. Thank you. Thank you. In this economy. In this economy. Thank you very much. Now that you've done this, this thing will be very easy. Let's just kick it off. Bring your tax immediately. What is your name?
What tax are you asking about?
That is the tax now. I don't understand. This is the tax.
Yes.
Ready, ready. Wait, maybe I'm mistaken. Maybe I'm the one that this. Is this not? Of course. Uh-uh. This is rice.
I am here to collect tax, not rice.
When we complained that there was no light and there was bad road, what did the government give us?
They gave you rice.
When we cried out for fuel hike and there was no good health care in the community, what did the government give us?
They gave you rice.
Oh my God.
Now, when dollar rise, you heard our cries. What did you do?
They gave you rice.
That's our tax. Since rice has now become the solution to every problem, so tax equals to rice.
Rice. Let's go. Let's go inside. Declan Rice. You rice by little others.
Wait. And they never leave. They have left you behind.
Mamma mia.
Ṣé wá ti rí àlàyé táwọn ọmọkùnrin yìí ṣe lórí ọ̀rọ̀ bí rice pínpín láti fi kẹ́ àwọn ọmọ Nàìjíríà sójú kan? Tẹ́ bá béèrè fọ́nà, rice wọn fún yín. Bẹ́ẹ̀ béèrè fún hospital, rice ni wọ́n fi fún yín. Bẹ́ẹ̀ béèrè fún electricity, rice ni. Bẹ́ẹ̀ lómi ló kàn lọ́rọ̀ yín, rice náà wọ́n gbélé yín lọ́wọ́. Kò sì ní jágolo 4 lọ. Àti ìrìbí tó ti ń fún yàn ní half bag of rice, àti tí ìrìbí tó ti ń fún yàn ní one bag of rice, full bag. Ṣùgbọ́n wọ́n wá agolo 4 yẹn lọ́dọọdún, wọ́n kó wa nítorí pé ọdún 4 ni rice agolo kan stand fún ọdún kan. Agolo 4 wà máa jẹ́ ọdún 4. Tẹ́ ẹ bá wá béèrè ọ̀nà, tẹ́ ẹ béèrè tí, tẹ́ ẹ béèrè omi, tẹ́ ẹ béèrè iná, tẹ́ ẹ béèrè hospital, rice ń wọ́n máa tọ́ka sí pé ṣé ẹ gba nǹkan lọ́wọ́ wa ni kẹ́ ẹ tó dìbò fún wa, àbá fún yín ní nǹkan. Gbogbo yóò wá ní rẹ́nu sọ̀rọ̀, ẹ máa wò. Òun ló dífá fún condition tá a bá orílẹ̀-èdè yìí lónìí. Òun ló dífá fún. Kò wá jẹ́ kẹ́ ọmọ ìlú lẹ́nu lọ́rọ̀ láti jà fún ẹ̀tọ́ wọn níwájú ìjọba, nítorí pé a ti bá wọn jẹ́ dodo, ẹnu wa wàá gba òdodo láti sọ. Kíní kan wá ń bẹ tí mo fẹ́ fi hàn yín nínú ètò òṣèlú tí lọ́wọ́lọ́wọ́. Ní bí ọdún bíi 5 sẹ́yìn, ẹnìkan jẹ́ ká mọ̀ pé tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá fi lè múra tó wọlé election tá a fẹ́ ṣe ní 2023, wípé a ti rí ìjọba yẹn jágbà lọ́wọ́ rẹ̀, yóò nira. Ẹni tó sọ̀rọ̀ ńgbà yẹn, Délé Mọ̀mọ́dù ni. Mi ní àǹfààní àti mú ọ̀rọ̀ yẹn padà wá, ṣùgbọ́n mo rántí pé gbogbo yín pátá lẹ́ fi tí ara yín gbọ́ ńgbà yẹn tó sọ̀rọ̀ yẹn. Everybody dẹ̀ mọ̀ ìròyìn àti bàbá Bọ́lá Ahmed Tinubu jẹ́. Bàbá Bọ́lá Ahmed Tinubu wá ń ṣe rere o àbí ṣe bí lénìí. Ẹ wo pattern tí fi ń ṣètò òṣèlú, pattern tó lò lẹ́kọ̀ọ́ tí ò fi sí party míì tó ní ẹnu ń bẹ̀ dọ̀la ní ìlú Èkó yìí. Party míì ò lẹ́nu ń bẹ̀ ò dọ̀la. Pattern yẹn ni wọ́n ń lò ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wo wàhálà tó bá ADC. ADC tó dó gẹ́gẹ́ bí opposition party tá a rí pé òun ló tó fẹ́ strong, wọ́n ti mú PDP, wọ́n ti pa, wọ́n relegate ẹ̀. Wọ́n ti mú Labour Party, wọ́n ti rún tipẹ́tipẹ́. Wọn ló mú Obi kúrò ńbẹ̀ náà. Gbogbo wọn wá kóra wọn jọpọ̀ sí ADC. Ẹ lówó condition tí ADC wà lónìí. Wàhálà kan bẹ lọ́rùn wọn lẹ́ni. Màá gbé fídíò kan wá sí tẹ wò kẹ́ gbọ́ bẹ́ẹ̀ ni ẹ ṣe analysis bí wàhálà yẹn ṣe wọlé tọ́ ADC wá. Ẹ má bá mi ká lọ.
Good morning, everybody. I know a lot of us have noticed the recent development in the ADC, seeing the hands of the president using INEC to try to cause a situation that looks like ADC is not united or that ADC has a faction. So I just came here this morning to address some misconceptions by few persons who have been saying what they do not know. Some people are saying that why did the coalition just go into a political party and think they can hijack a political party and think it will work? When the coalition were shopping for a political party to use as a vehicle, knowing what the presidency was planning with the Labour Party, NNPP, and PDP, the coalition knew ahead of time that the presidency did not want any political party to be able to be strong, viable, to galvanize opposition. That was why they planted their moles in the NNPP, PDP, and also the Labour Party to keep them busy in the courts because they know they are very, very unpopular.
First thing the coalition did was to set up a high-powered committee on the choice of political party. And they were well-respected people, former legislators, seasoned politicians, and veterans in the game from APC, PDP, people who have experience. And they went in, and the first consideration was, should we register a new political party? They predicted what was happening now to say, look, if we go by registering a political party, this man and APC will use INEC to truncate any move to register a new political party. So that was clear. So that one was ruled out. Now, if you have ruled out registering a new political party, the next one is, which political party should we use? Because already, the presidency had already planted virus in the major opposition political parties, PDP, Labour Party, NNPP, that you knew. So the committee talent spotted about two or three political parties, which one could be chosen for the opposition to aggregate their interests in the event that they couldn't rescue Labour Party or PDP for them to galvanize an opposition. So in order to get that, three political parties were found, and they began to research on the three political parties and their viability. Also, how distant they are against what is happening now. They made sure they looked at one that didn't have a factional leadership. They made sure they looked for a political party that the government will not have much influence to impact and deflate the move of the opposition. All these things were carefully calculated. So they looked at Party A and ruled it out, looked at Party B and ruled it out, and now came down to ADC. Why did they come down to the ADC? Ralph Nwosu, the leader of the ADC at the time, and his National Working Committee agreed to cede the party to be used by the opposition. These agreements were made in tight secret, tight, watertight secret that the ruling party did not know about it. So what did they do? They started on time with the NEC, which this Nafiu Gombe was part of. Because you know those who went in were seasoned politicians. So they read the constitution of the political party to see if there are lacunas, if there are any difficulty, if there are dilemmas that will stop the opposition from taking over the political party. And those things were seen ahead of time. That is to say, length of time that you should be in the party before you can be a party officer or before you can contest an election and all that. So before these agreements will be done, Ralph Nwosu and his National Working Committee were made to amend their constitution. So the NEC of the party amended their constitution even when INEC did not know. They amended their constitution, did the requisite amendments that will allow the opposition come in and take over the party. All those NEC meetings were documented with INEC, and they were done when the opposition had not shown its foot in ADC. All those things were well documented. They amended their constitution. They made resolutions that will clear the way for the opposition to come in. Even by the time they have made up that ADC was the vehicle, they still sold a decoy to the national leadership that they were registering ADA. And immediately they went to register ADA, INEC gave the presidency and AP. So before you knew it, someone submitted proposal for the same ADA, but they didn't know it was a decoy. Now, the highest decision-making body of a political party is the NEC. Nafiu Gombe was in the NEC when the NEC made a resolution that all members of the National Working Committee will resign. They also made that resolution. So this same Nafiu Gombe was in the NEC when the NEC passed a resolution that all of them have resigned. The same NEC dissolved the National Working Committee. This same NEC passed the resolution which allowed the coalition people to become members of the party. This same NEC passed the resolution which removed the term limit which somebody can be a member before he can hold office as a member of the political party. He did not sue. He did not raise any objection. Everything went on fine. They now dissolved the National Working Committee, which now led for the setting up of a caretaker committee. INEC documented all the NEC meetings one after the other. INEC had all the records. That was why the David Mark-led executive name has been there all along, because everything followed the NEC strictly. Immediately, the National Working Committee dissolved itself.
After their resignation and handed over the political party to the new leadership in acting capacity. INEC, having observed everything and known that everything followed due process, recognized the David Mark leadership. Immediately that happened, the Tinubu government and APC were jolted. What did they do? First, they allowed Ibe Kachukwu to sue. Ibe Kachukwu sued and said under their constitution, you cannot hold a party office if you have not been in the party for up to one year by virtue of the constitution. He didn't know that all along, that very section of the ADC constitution has been amended in line with the constitution of the party, and he lost at the Federal High Court. The next thing they need was to get this Nafiu Gombe, the deputy national chairman as at that time, to now sue and deny that he did not resign. They just kept him there as an apapa. The same thing they were doing in PDP, the same thing they were doing in ADC. So to those of you who are saying that the party was hijacked, how can you just hijack a party? Everything followed the neck of the party long before INEC even knew that some people wanted to take over. ADC didn't know. Tinubu didn't know. It was kept top secret. The party under Ralph, the National Working Committee, held their neck, amended their constitution. They held their neck, agreed to resign. They held their neck, dissolved the National Working Committee, created a vacancy, which now made the appointment of the caretaker committee in a National Executive Committee of the party, which is the highest decision-making body. So it was the APC who now got this Nafiu Gombe to just file a suit in anyhow, anyhow. Even though he was part of it, even though he resigned, they just wanted him to file a suit for something like this. And that's why they are exploiting it at this time. So this is just a correction for those who said a party was hijacked. How can you just hijack a party? You don't know how a party is being run. Once the NEC make a resolution, it is the highest decision-making body of a party, and nature abhors vacuum. So ask yourself, why didn't Nafiu Gombe sue at that time when all these processes were taken? He was the national deputy chairman. Why did he sue after they have made all the resolutions, after they have dissolved, after all the NEC meetings? It was after they have handed over that he had to sue. You will now know who made him to sue. You will now know that it is Aso Rock who has now given him money and he's now dancing to their tune. This is just for you to know the foundation of how the coalition took over ADC. Thank you and God bless you.
Ọ̀gbẹ́ni tí ń fa wàhálà yìí tó gbé case yìí lọ court, tẹ́ ẹ bá wádìí dáadáa, ẹ rí i pé ó ti gba owó sápò. Owó ni bàbá mọ owó ná tó jẹ́ pé tẹ́ ẹ bá gbà á, ayé yẹn ó sì rún tí ò ní lójútùú mọ́. Òun lẹ́dọ́gbọ́n gbọ́ tí bàbá yẹn dọ́gbọ́n explain yẹn. Ẹ wo bó ṣe ń da ẹgbẹ́ yẹn rú. Bí tí wọ́n bá ṣọ́ra, gbèdéke tí èdè tí Labour tí kiri fún wọn, wọ́n lè má meet up. So at the end of the day, gbogbo wọn padà split lọ sínú ẹgbẹ́ míì ni. Wọn ò ní dúró lódìdí, tàbí kó jẹ́ pé ràbàràbà rẹ̀ wọn ò ní balance. So candidate kan tí ò padà sí rí, tí ò wúlò, tí ò lórúkọ ní ó padà contest pẹ̀lú APC. Even tí gbogbo ilẹ̀ Haúsá bá yarí páwọn ò ní ṣe ti bàbá Bọ́lá Ahmed Tinubu mọ́, ibi tó bá rí party tí wọ́n ti dìbò ni. Ṣé ẹ ti rí logic tí bàbá Bọ́lá Ahmed Tinubu gbé wọn gbà? Mo mọ̀ pé bàbá yẹn ní ọpọlọ, Ọlọ́run fún ní ẹ̀bùn, ṣùgbọ́n ẹ̀bùn tí bàbá fi ń ba nǹkan jẹ́ yìí, tí bàbá bá lò láti fi tún ìlú yìí ṣe, kì bá sàn. Nǹkan kékeré, kí nìkan kékeré tó ba ìlú yìí jẹ́, tó ba orílẹ̀-èdè jẹ́, tó ba ìjọba bàbá Bọ́lá Ahmed Tinubu? Òdodo ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ nìṣòro tí ìjọba Nàìjíríà ní tí ò fi lójútùú. Kì í ṣe Bọ́lá Ahmed nìkan ni o, kì í ṣe bàbá Bọ́lá Ahmed Tinubu nìkan ló ní àdánwò tó bá orílẹ̀-èdè yìí o. Àdánwò yẹn ti wà ńbẹ̀ láti 1960, òun là ń bá lọ. Tá a ẹgbẹ́ ẹlòmíín wá kí Jésù sọ̀kalẹ̀ lónìí bó ṣe jíde lónìí, kí wọ́n gbé Jésù lọ sí Aso Rock pé ọ̀lọ́bì kankan mọ́, Nàìjíríà la fẹ́ kọ́ tún ṣe, wàhálà yóò fail nígbà tí báyìí pọ́dún kan tí gbogbo yóò padà máa lẹ̀kọ́ mọ́. Ṣé bẹ́ẹ̀ lọ tẹ́wọ́ gba Jésù lónìí ni? Òkúta lẹ́ẹ̀fì yanjú ẹ̀, torí tí ń bẹ́nu Aso Rock yẹn, tí wọn ò bá fọ́ ilé irọ́ yẹn, Nàìjíríà ò lè lójútùú. Mo mọ̀ mọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí níbi tí mo ń gbé lọ ni. Mo fẹ́ kẹ́ farabalẹ̀, kẹ́ ẹ tẹ̀lé mi dáadáa lórí ọ̀rọ̀ tí mo sọ yìí.
Torí tí mò ń yanjú lọ́wọ́ yóò ní part two, yóò ní part two. Èyí ní fẹ́ kó gùn jù kẹ́ lè gbádùn ẹ̀. Ibi tí case yìí ń lọ, ó kọjá bí ẹ̀yin èèyàn ṣe ń rò ó. Ó ju agbára tí ẹnìkan lè dàyà kọ tí ó sọ pé òun fẹ́ solve problem yìí, nítorí pé èyí tí wọ́n hun sí Nàìjíríà, tẹ́ ẹ bá kọ́kọ́ rí, yóò kọ́kọ́ fẹjú mọ́ yín. Ṣùgbọ́n nítorí pé owó ọbẹ̀ tẹ́ẹ̀rí àti gbádùn ọbẹ̀ kò ní jẹ́ lè padà. So ẹnìkan ṣoṣo tó bá lóòótọ́ ni ó débẹ̀, ni ó sọ pé wà láì ṣe mọ́, tí ó kúrò pẹ̀lú ẹsẹ̀ rẹ̀ pé mò ń lọ. Táyé wàá rí pé, ah, kí ló ṣẹlẹ̀? Òun ló wàá sòdodo tí ń ṣẹlẹ̀ nínú Aso Rock yẹn. Ṣùgbọ́n gbogbo àwọn tí ń lọ yìí, kò sínú wọn tí ó sòdodo bẹ̀. Kí Tinubu kúrò ní Aso Rock lónìí, k'Àtíkù gùn lọ́la, èpè tí ìjọ ọmọ olè ó yè láṣẹ fún tí ó fi parí. Tí wọ́n bá gbé, kí lórúkọ ọmọ Ìgbò yìí, Òbí, tán bá jù síbẹ̀, wàláì, ìbọn wọn ìgbàbọn ìjọba lọ́wọ́ rẹ̀. Nígbà tí ò bá rojú tó, òun sì máa rọ́ pàǹtì ẹ̀, yóò sá máa titrate ní oríṣiríṣi kẹ́míkà ni yóò máa mú wá fún wa tá àti ìgbọ́rí. So reason rèé tí mo ṣe ń sọ fún yín, ẹ̀yin ènìyàn mi, ní tó wà ń bẹ̀ yẹn burú, ó burúkú jù. Àfi kí Elédùmarè kó dìde, kó bá wa fa ìjọba yẹn ya, tó ní kálukú ó dá dúró lọ́tọ̀ọ̀tọ̀. Iṣẹ́ táwa ń ṣe l'underground nìyẹn. Gbogbo àdúrà tá à ń ṣe àti gbogbo ìwúre wa ni pé, ìwọ Ọlọ́run o, bó o ní Yorùbá ó ṣe bọ́ kúrò lóko ẹrú? Torí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ wa tí ń support gọ́ọ̀mẹ̀ntì tó wà ń ta ò mọ ìtumọ̀ tá a bá ní kí Yorùbá ó dá dúró. Wọn ò mọ̀. Ìrí tí wọ́n ń rí ìrí bígbà tó yẹ pé a kàn ń sọ lérèfé pé nítorí ká lè bá gbádùn ara wa la fi ń sọ títí wa. Wọn ò mọ̀ pé n tó wà lẹ́yìn n tá à ń wò yìí, ó jù bẹ́ẹ̀ lọ, ó ju bá ojú tá a fi ń wò lọ, ó jù lọ fáfáfáfá. Ní orí ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní Jos, Lalong tó jẹ́ campaign DG Baba Tinubu ní 2022, Lalong give speech kan. Ó ní tá bá pe òun, tá pe àwọn other governors tó ti jẹ́ ní àtìgbà tá ti bẹ̀rẹ̀ dispensation tá à ń bá lọ yìí, ìjọba bíi Fourth Republic là ń bá lọ ní, I don't know, tá à ń bá lọ yìí, pé tá bá kó gbogbo àwọn tó ti ṣe gómìnà láti 1999 up to date, kán kó gbogbo àwọn wá sí Àbújá, kán tilẹ̀kùn mọ́ àwọn pẹ̀lú Bàbá Bọ́lá Ahmed Tinubu. Ó ní problem, secret tó wà behind the problem Jos, ó níbẹ̀ ni àṣírí ó ti tú, yóò dẹ̀ ní solution. Ṣé ń gbọ́ àṣírí àbẹ́ ẹ̀ máa gbọ́ àwọn àṣírí kanu tó ta kókó nínú ìṣèjọba orílẹ̀-èdè tẹ́yìn ò lè mọ̀ láéláé, tẹ́ ẹ̀ lè mọ̀, tẹ́ ẹ̀ lè mọ̀ láéláé? Àwọn kan wá ń pariwo pé kí Tinubu kó lọ sínú Jos. Wọn ò mọ̀ pé security report ló ní kí Tinubu ó dúró sí airport. Security report ní kò sí láyé, kò sí process ẹ fẹ́ wà ní tó bá ti mú yín, tí sọ́jà Nàìjíríà ń bẹ lẹ́yìn yín, tí ọlọ́pàá ń bẹ tán ṣọ́ yín, àwọn ní wọ́n máa give report. Kẹ́tọ́ gbogbo iṣẹ́ lọ ìlú kan, report gbọ́dọ̀ kọ́kọ́ wá pé ìlú tẹ́lẹ̀ fẹ́ lọ yìí o, àdúgbò tẹ́lẹ̀ dúró rè tó sì kí ọ, ibi tẹ́ bá dúró ń bí wàhálà ni. Kò sẹ́ni náà tó lè dán wò. Wọ́n nígbà tí Buhari lọ, ó lọ sí Maiduguri. Ìgbà tí Jonathan lọ, ó gẹ̀lẹ́kọ̀ mọ́ ẹnìkan sọ, ọmọ Yorùbá kan, ó ní ìgbà tí Jonathan tí wàhálà kan tó mi gbé yẹn kan lọ ní Ìbàdàn, wípé Jonathan wá síbẹ̀. Mo ní omi ló gbé wọn lọ ńbẹ̀ yẹn, disaster ló ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, kì í ṣe wàhálà. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Jọ́ọ̀sì ni. Tí àwọn ará Jọ́ọ̀sì ò bá sọ àṣírí tí mẹ́ńbẹ̀, ó ní Lalong ti sọ àmúwáṣì. Mo fẹ́ kẹ́yìn náà gbọ́ ọ̀rọ̀ tó sọ yẹn, bá top secret ayé ni. Tí president bá dẹ̀ ní làákàyè dáadáa tó ṣe tán láti sọ problem yẹn, ó ní láti invite Lalong fọ́rọ̀ tó sọ.
My President of the Federal Republic of Nigeria, Asiwaju Bola Ahmed Tinubu, GCFR. I call you my president because I was strongly with you during the campaign when you met me by privilege to be the DG of your campaign. I stand on the existing protocols.
Mr. President, I will say that by privilege, I saw it all. I was the speaker when Dariye was governor for 8 years. We went through state of emergency. We came out from state of emergency, and you were solely behind us. I was also around when Governor Jang went into it. By privilege, I became a governor, and I left. We thought that it is over, but it is rearing its head again. At the discussions like this, sometimes I said, "Look, Plateau is privileged. If you put Jonah Jang, if you put Dariye, if you put Lalong, if you put Mutfwang together, and the traditional rulers, you may find some solutions to the problems of Plateau State." I say that because all of us went through it. It is not Mr. President. The solution to this problem of Plateau lies with the Plateau people. If we are ready for it, we are ready for it, we provide a solution to you, Mr. President. And that is why the suggestion that let's have a closed door meeting in Abuja and we will tell the truth. We will say the truth so that at the end of the day, as we gather here, everybody will make a commitment that no more on the plateau. Nobody will regret what is happening to the people of Plateau, said innocent souls are wasting. But with you in Nigeria, you've handled it in so many places. Plateau will not be difficult. Plateau will not be difficult. Let us have that opportunity to sit with you in Abuja. And when we come back, Mr. President, saddle those leaders with the responsibility of ensuring peace on the plateau. It is not security that will bring peace. Plateau people will bring peace back. And that unity is what will bring peace to the people of Plateau. And I so submit. Thank you very much, Mr. President, for this privilege.
Top secret ayé lẹ gbọ́ lẹ́nu ẹ̀yẹn. Top secret, ó ní tẹ́ bá fẹ́ kí problem yẹn solve, ẹ ní láti invite àwọn mẹ́rẹ̀ẹ̀rin táwọn ti ṣèjọba nílùú yẹn rí, káwọn kóra àwọn jọ sínú yàrá kan pẹ̀lú Mr President. Ó láwọn ó jẹ́wọ́ nǹkan tí ń ṣẹlẹ̀. Kéèyàn tó sọ ọ̀rọ̀ náà jáde lẹ́nu ṣẹ́ẹ̀rẹ̀ pé top secret ni. Ibẹ̀ lẹ́wọ́n ní káṣíwájú ó lọ kó sínú iná níbẹ̀. Ṣùgbọ́n mo jẹ́rìí náà, aṣíwájú gbọ́n, kò jẹ́ tọwọ́ bọ́rù nǹkan yẹn láíláí. Wọn ò bíire bí òkú Buhari bá jí tó bá gbabẹ̀ lọ, wọn ò dáná sun. Àṣírí rẹ gbọ́ lẹ́nu mi lè nìyẹn. So ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Àwa ń sọ̀rọ̀ lórí pé bó la ṣe fẹ́ bọ́ nínú problem tá a wà yìí, because àti bọ́ yẹn gangan òun ní kókó ìrìn àjò yìí tá à ń bá lọ. Bó la ṣe fẹ́ bọ́? Tẹ́ ẹ bá flashback, ẹ lọ wò ó, gbogbo protest tó wáyé nípa ìṣèjọba bad governance ní Nàìjíríà, Yorùbá ló máa ń spearhead ẹ̀, Yorùbá ló máa ń front. Eléyìí tí bàbá Bọ́lá Tinubu ṣe, eléyìí tí Sowore organize, eléyìí tápọ̀lọpọ̀ àwọn èèyàn organize, tí wọ́n bá dẹ̀ organize ẹ̀ kó fi work, Èkó ni wọ́n ti organize ẹ̀, kì í ṣàbújá. Any protest ẹ bá organize l'Àbújá, kò ní work, ayé ò ní rí. Ẹ lọ wo EndSARS, ibi tí EndSARS ti lórúkọ, Èkó ni, torí pé kì í ṣe Yorùbá ló wà níjọba ń gbà yẹn. Lẹ́nìí kò sí Yorùbá tó fẹ́ protest. Nígbà Yorùbá Nation tí gbogbo ẹ lé kákákáká, àwọn wo ló dá Yorùbá Nation lẹ̀? Ṣé kìí ṣe Yorùbá ni? Tẹ́ bá wà lọ wo history protest ní Nàìjíríà, ẹ lọ wò látàsìkò ìyá Fẹlá láti òde Ẹ̀gbá. Ẹ wo wàhálà táwọn ìyá yẹn ti fà látìgbà yẹn pẹ̀lú òyìnbó. Ẹ wo oríṣiríṣi protest tó wá látìgbà tá à ń sọ yìí títí tí dèní tá à ń sọ̀rọ̀ yìí, Yorùbá ní mọ̀ ṣáájú. Protest Jonathan tán sọ, Èkó ń bí láti organize ẹ̀. Àwọn Buhari láti fò wọlé wá, gbogbo àwọn former chairman APC, bàbá kìnìkan tó wá láti Ẹdó, gbàgbórúkọ bàbá yẹn, gbogbo wọn fò wọlé wá ni. Gbogbo wọn dáhùn òṣèlú mọ̀lẹ́ fò wọlé wá sẹ́kọ̀ọ́ ni láti Kaduna lọ́dún náà lọ́hùn ní 2012.
Ẹ lọ wo nǹkan tó ṣe 2011, ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn. Wọlé Ṣóyínká wà ń bẹ̀, àwọn Fálànà wà ń bẹ̀, oríṣiríṣi. Then nígbà kú Abíọ́lá, ẹ lọ wo protest. Nígbà tí Abíọ́lá wà lẹ́wọ̀n, ẹ lọ wo protest láyé ní June 12, 1993. Gbogbo protest ẹ nígbà náà tí ìlú le tó gbóná janjan, tí radio station mọ̀ mí, tí the whole world ó mọ̀ pé kankan ṣẹlẹ̀ lọ Nàìjíríà, Yorùbá ló head ẹ̀, kì í ṣe àwọn ajánlẹ́kọ̀ọ́kọ́ tòní tí wọ́n ń kóra wọn jọ. Mo wá rí Peter àti lady kan báyìí tó wá láti Ẹdó tí máa ń lo aṣọ red yẹn. Mo wá rí wọn ní ọ́fíìsì APC tí wọ́n jókòó. Wọ́n wá fẹ́ ká mọ̀ dáadáa pé eléyìí kì í ṣe AI. Àgbà kí ni wọ́n máa ń pè bọ̀bọ̀ tó máa ń ṣe ọmọ Ìbàdàn tó máa ń ṣe kí ní monkey display yìí, Àgbànàkí. Àgbànàkí náà wọlé bá wọn bẹ̀. Fídíò yẹn ni mò ń wá látàárọ̀ ló jẹ́ kí fídíò yìí ti sọ̀kalẹ̀ sórí kó ti surface látàárọ̀ online. Mo wá fídíò yẹn tì mí rí, mi bá lò ó kí n fi expose wọn bí gbogbo wọn ṣe ń wọlé lọ bá àwọn APC káàkiri wọn tí wọ́n ń gbowó lọ́wọ́ wọn, sáwọn tí ó conduct protest rí, táwa sọ pé lọ́la wọ́n máa dẹ́rù bà ìjọba tó wà ń bẹ̀. Kí ìjọba tó wà ń bẹ̀ tó lè bẹ̀rù protest, ó dìgbà tó bá ti sọ pé bàbá Wọlé Ṣóyínká àbí Fẹ́mi Fálànà fẹ́ gun kinní ní Ọjọ́ta, wọ́n ní káwọn èèyàn ó bóde. Ìgbà náà lẹ́mọ̀ pé Yorùbá fẹ́ bínú. Yorùbá ló ní protest. Àwa là ń hold Nàìjíríà látijọ́ yìí. Ilẹ̀ Yorùbá ní hold orílẹ̀-èdè yìí. Torí ẹ̀ ni wọn ò ṣe fẹ́ kí máa wá ṣọ̀kan. Wọ́n mọ̀ pé tí ìmọ̀ Yorùbá bá fi lè ṣọ̀kan, á bọ̀ lóko ẹrú. Bàbá Bọ́lá Ahmed Tinubu ó tó dún yẹn, ó mọ̀ dáadáa, torí n tó gbé òun náà dé position tó wà lónìí, protest ni. The same Sowore, protest lòun náà rí láìlè lórí. Ṣe bó ló gbé òun náà jáde? Protest ló gbé jáde. June 12 ló gbé Sowore jáde. So gbogbo kíní yìí, Yorùbá ló ní gbogbo wàhálà yìí lọ́wọ́. Àwa la mọ̀ ń pa òṣèlú, àwa náà la mọ̀ ń pa ètò ìṣèjọba. Ó ní ìrìn àjò tí bàbá Bọ́lá Ahmed Tinubu ń rìn lọ́wọ́ tí ṣe ń ká wa lára. Ẹ gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ pẹ̀lú ìrìn àjò tí à ń rìn lọ́wọ́.
My dear President, President Asiwaju Bola Ahmed Tinubu, I said it in 2023 that you are going to be president. But eliminating opposition the way you are doing, you are shaking the hornet's nest. You are shaking the hornet's nest. And there is going to be a critical mass of people who are so going to be against you. You don't want a situation where you have to take your private jet and run out of the country because there will be unrest. Because this is getting too much. People, first of all, there's poverty in the land. Second of all, there's a lot of unalivings all over the country, i.e. Kwara, Benue, Kogi, Plateau, Maiduguri, Borno, states everywhere, there's insecurity. Then there is no light. Now, fuel is over 1,300 naira per liter. So, on top of all these things, you are now saying, "I am the Jagaban and I must be Jagaban." The way you are running politics nationally, it's moving to a way of dictatorship. You're becoming a dictator. And dictators, they may be powerful for a season, but it will get to a critical mass that people will resist you. And you would have to live with your tail between your legs. There are over 250 million of us, Nigerians. So it's now going to be APC versus Nigerians. Since you've removed APC versus PDP, you removed APC versus Labour, you removed APC versus ADC. Now you are naked. It's APC versus the Nigerian people. It's not going to end well if you continue like this. If you continue to just disavow every element of democracy that exists.
Obìnrin yìí wá lérí lẹ́ka tán, ó ní kó mọ́ níbi tí kìíní ń lọ 27, gbogbo wa náà la rí i pé ó likely kó dogun. Gbogbo wọn ń pariwo ogun, even tó fi mọ́ governor Bauchi ní tó ṣẹlẹ̀ Bauchi of recent tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lẹ́kọ̀ọ́ mọ́ra wọn. Ṣùgbọ́n mi ò tí ì rí seriousness ńbẹ̀.
Torí pé nínú wọn kò sẹ́ni tó ṣerú wàhálà yẹn rí. Àwa tá a ní wàhálà lọ́wọ́, a sì jókòó sínú ilé àsọ̀rọ̀. Njọ́ tí mo tó tún sọ lẹ́ẹ̀kan sí, tí bàbá Wọlé Ṣóyínká bá fi lè jáde, tí Fẹ́mi Fálànà tẹ̀lé, tí wọ́n ní ó yá, tí Pásítọ̀ Túndé Bákàrè bá bọ́ta tó wọ canvas tó ní ó yá, ọjọ́ ta yá, á gba ìlú wa lọ́wọ́ Tinubu, ìjọ náà mọ̀ pé Nàìjíríà ṣe tán. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn Peter yìí àti àwọn Very Dark Man kankan tán kóra wọn kiri, kò sí nínú wọn tó lè dán wò, tó lè handle protest ní Nàìjíríà. Mo tó fọwọ́ rẹ̀ sọ̀yà lẹ́lẹ́kẹta, kò tí ì sí pọ̀nrípọ̀n gbá wọn tó lẹ́mìí ẹ̀ tó lè gbé protest ńlá jáde, torí àkọ́kọ́ náà wọ́n lè rí ṣe lẹ́kọ̀ọ́, wọ́n yìí sọmọ Èkó. Ibi tí wàhálà wà nù, ibi tí wọ́n ti lọ organize ẹ̀ ní state wọn, ayé ò mọ nǹkan tí ń jẹ́ protest ńbẹ̀. Àwa la ní ìdí tí Bọ́lá Tinubu fi ń ride everybody lọ́wọ́ nìyẹn, tọkàn rẹ̀ fi balẹ̀ pé kò sí tí ó ṣẹlẹ̀, ó mẹ̀mẹ̀ kan ò lè mí òun. Òdodo ọ̀rọ̀ ọbẹ̀ tó korò nìyẹn. Mo mọ̀ pé àwọn tó bá jẹ́ ọlọ́gbọ́n àtolóye, wọ́n ti máa bá ọ̀rọ̀ yẹn lọ bí mo ṣe ń lọ, wọ́n ti máa fi ọpọlọ gbé pé yes, bó ṣe rí nìyẹn. Tí ò bá ti sí gbogbo eléyìí táwọn èèyàn ń parí pé yóò dàrú, yóò ṣe kíní kan, tí Yorùbá ò bá lọ́wọ́ sí, kò lè dàrú. Mo dẹ̀ rí pé Yorùbá ò fẹ́ tamper Tinubu. Ẹ lọ kíyèsí gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ pátá, Yorùbá ò fẹ́ tamper Tinubu. Ṣùgbọ́n mo wá ń fàsìkò àkókò yìí rọ bàbá Bọ́lá Ahmed Tinubu sẹ́, gbogbo ìrìnàjò tó bá rìn tó secret lórí ìrìn àjò ìjọba tẹ̀ ń ṣe lọ́wọ́, ẹ má jọ pa Yorùbá lára, torí tó bá pa Yorùbá lára, yóò fi wá sí yẹ̀yẹ́, wọ́n fi wá sí ẹlẹ́yà lórílẹ̀‐èdè, wọ́n padà gang up lé Yorùbá lórí ni gbẹ̀yìn. Ibi tèmi ń bọ̀rọ̀ lọ́nu pé òòṣà bó o bá lè gbè wá, ṣe wá bó o ṣe bá wa. Òòṣà bó o lè gbè mí, ṣe mí bó o ṣe bá mi. Òun ní túmọ̀ tí ń bẹ́ńlẹ̀ tá à ń tíra láti sọ̀rọ̀ lé lórí, pé kọ́lọ́run Elédùmarè ọba tó dá ayé òun ọ̀run kó má jẹ́ káwọn ọ̀tá tẹ̀yìn gbèrú lẹ̀ Yorùbá, torí gbogbo ọdún tá à ń sọ ìta kàkálẹ̀ yìí, ṣé ti 1963 la fẹ́ sọ ní láyé owó ẹ̀ tiẹ̀ so la fẹ́ sọ, àbí 33 la fẹ́ sọ tí Ṣàgàrí sa gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó sà wọ́n sínú ẹ̀wọ̀n, so la fẹ́ sọ? Ìdí nìyí tá a fi ń ké tantan. Ẹ̀yin tí ẹ bá jágbàlagbà nílẹ̀ Yorùbá lẹ́nìí, tọ́lọ́run fún yín lẹ́bùn àtòye láti lè handle situation, ẹ pé bàbá Bọ́lá Ahmed ṣàkíyèsí ibi tó bá kù díẹ̀ káàtó. Èyí fagbára ṣe gbogbo nǹkan. Tọ́rọ̀ bá rí bó ṣe lóorí, ẹ ṣètò tí ó jẹ́ kí ìlú tí tó lórí tẹlẹ́mù ó gbádùn. Ẹ fi àwọn other party ilẹ̀ jẹ́ wọ́n contest pẹ̀lú yín. Ẹ má dùn pé ẹ fẹ́ di àwọn òṣèlú kan mú tí wọn ò fi ní rẹ́nu lọ́rọ̀, tí ó dàgbà tẹ́ pé bóyá gbogbo agbára tẹ́ ẹ ní pátá lẹ lò lórí wọn. Ẹ lo ọgbọ́n tí ó mú gbogbo nǹkan tùbà ní ìtùbí nùbí táwa wá fún lọ́sàn-án yìí nìyẹn. A ní rí jù báyìí lọ lábala tòní, táfi mọ́ mábala apá kejì ètò yìí wá, toró ní kankan tí mo fẹ́ fàyọ, tí mo fi gbé ètò yìí dìde lénìí. Mo fẹ́ kẹ́ rí ìdí àwọn kankan ni. Ọlọ́ọ̀bá láàánú tó sílẹ̀kùn ọjọ́ òní títí táfi mọ́ mákọ̀tún ètò mi wá lórí ìkànnì yìí. Èmi tì í tòótọ́, bàbá àṣà.